Òfin ti gbé gbajúmọ̀ Bobrisky lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ó sì ti wà ní àhámọ́ àwọn EFCC lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án nípa ìfibàjẹ́ owó náírà ilẹ̀ yìí àti àwọn ẹ̀sùn mìíràn. Gbajúmọ̀ ọkùnrin eléyìí tí ó múra bí obìnrin Idris Okuneye, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Bobrisky, ti wà ní àhámọ́ àwọn ẹ̀ka EFCC lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí àwọn ẹ̀sùn kan tí wọ́n fi kàn án. Agbẹnusọ fún ẹ̀ka EFCC Délé Oyèwálé ló jẹ́ kí eléyìí di mímọ̀. Ó sọ wípé ó ti wà ní àhámọ́ wa, a mú un nípa àwọn ẹ̀sùn ìfibàjẹ́ owó náírà eléyìí tó jẹ́ owó ilé wa ní Nàìjíríà níbí báyìí, ó sì ti wà ní àhámọ́ wa. Nígbà tó bá máa fi ṣe díẹ̀, a ó fà á sí ilé-ẹjọ́. Ǹjẹ́ ọ̀rọ̀ owó náírà yìí nìkan ni Bobrisky fi di èrò àhámọ́ àwọn agbófinró, àbí nǹkan míì wà níbẹ̀? Gbogbo bọ́rọ̀ yìí bá ṣe jẹ́, a ó jẹ́ kẹ́ ẹ máa mọ̀ lóní pẹrẹu.
Ọmọ oníjẹ̀bú ilé, ọmọ aláàrẹ̀, ọmọ bàbá mi péré lóko lọ́jọ́ sí Bobrisky. Èèyàn alágbàjà o, ọmọ yìí fi dà. Ẹ̀jẹ̀ kọ́mọ òye pé. Ẹ̀jẹ̀ kọ́mọ òye pé. Ẹ̀jẹ̀ kọ́mọ òye pé. Wọ́n ní ọlẹ́dà. Ẹ̀jẹ̀ kọ́mọ òye pé. Bọ́. Ẹ̀jẹ̀ kọ́mọ òye pé. Ẹ̀fọ́ mọ̀ mọ́ mi dà. Ẹ̀jẹ̀ kọ́mọ òye pé. Ọ̀rọ̀ wá rẹ̀ láyé mi. Orí o, orí o, orí tẹ́lẹ̀. Orí o, orí o, bí mo tilẹ̀ kéré, kò bá lùkọ́ ní. Ẹ ṣé olóore, bí mo tilẹ̀ kéré, bó ṣe máa ṣe fún mi rèé, Bobrisky, ẹ ṣé olóore. Bobrisky o, orí o, orí o, orí sẹ́rẹ̀ láyé mi. Orí o, èyí gbẹ́lẹ́gbẹ́ o, bí mo tilẹ̀ kéré, kò bá àdúgbà mi. Bobrisky, ẹ ṣé olóore, bí mo tilẹ̀ kéré, kò bá àdúgbà mi. Ẹ ṣé olóore. Ẹni tó lọ́dún ṣe tiẹ̀. Ọmọ oníjẹ̀bú ta ló lè kọjú ìjà sí? Kékeré pẹ̀lú owó ní owó ní àgbà Ìjẹ̀bú. Owó ní owó ní Bobrisky èèyàn ní alájà owó ní náírà owó ní àgbà Ìjẹ̀bú owó ní dọ́là owó ní ẹ̀wẹ̀sọ́ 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 ẹ̀wẹ̀sọ́. Ilẹ̀ mi ṣe lóko kẹ́bí gbòòrò ọ̀pọ̀jọ́ sọ́nà. Ilẹ̀ mi ṣe lóko kẹ́bí gbòòrò ọ̀pọ̀jọ́ sọ́nà. Bàbá alárẹ̀ ẹ̀wẹ̀sọ́. Wípé màá bá Jẹ̀bú relé. Ọmọ alárẹ̀. Ọmọ alárẹ̀. Ọmọ bàbá tó lọ lọ lọ́jọ́ sí. Ọmọ alárẹ̀. Èèyàn lọ́wọ́ mi àjà tó ń tọ́ sí. Ọmọ alárẹ̀. Ọmọ alárẹ̀. Ọmọ alárẹ̀. Ọ̀ṣọ́gbó ti tán ráúráú. Wọ́n tún wá ògbó ti parí. Ọ̀nà tó lúwa gbé ta, ó tún jẹ́ ọ̀nà ìyá. Ẹ ò ó ẹ tún wò. Ẹ ò ó ẹ tún wò. Ọlá òtán ọlá kù sẹ́yìn jaburata. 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 Ayé retí ẹlẹ́yà mi o. Wọ́n retí ẹlẹ́yà mi ò lójoojúmọ́. Wọ́n ti kóra wọn jọ láti kẹ́kọ̀ọ́ mi. Wọ́n ní yóò mọ̀ nílé àdúrà lójoojúmọ́. Wọ́n rí ẹ lọ́nà ilé àdúrà wa máa kẹ́kọ̀ọ́ rẹ̀. Wọ́n ló tún ti ń lọ. Wọ́n tún máa wí pé bàbá àdúrà rọra mi ẹgbẹ́sẹ̀. Ìwọ lọ́kọ́ ìyá Torí pé gbogbo wọn ló fẹ̀jẹ̀ wẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ọlọ́run torí oní bàbá kan tí ó bá gẹ̀ òun lábí ọmọ. Ọlọ́run kò dàbí ènìyàn. Ènìyàn arónípín. Ènìyàn ìbá dàbí Ọlọ́run. Wọ́n ìbá ti dé kójó bá wọn. Wọ́n ìbá balẹ̀ ayé jẹ́. Success. Wọ́n ìbá dalẹ̀ ayé. Bobrisky ló ní wọ́n ìbá kọjú ìjà sọ́lá. Káwọn agbára ìbàpá wọn ní ọtí. Ènìyàn Ọlọ́run bẹ́ẹ̀ lókè káwọn mistakes á sọ̀rọ̀ máa ń yan. Àwọn Èkó point. Aláṣẹ Èkó entertainment. Tó bá mi tọ́jú Thomas. Kejì. Ọlọ́run kọjá bí ènìyàn. Ènìyàn bí rárá lé Ọlọ́run. Kejì, àjẹbàbá láyà. Success erùpẹ̀ lásán tá a là jẹ́ bíbọ̀. Irú Ọlọ́run ni ó màmá sí o. Èkó point. Ayé retí ẹlẹ́yà wá. Success ìkú lọ́ fi Olúwa sí o. Ìyá padà, òjò lójú dẹ́dẹ́dẹ́dẹ́. Àwa ò mọ bí tó máa rọ̀ sí o. Ọlọ́ba èdè òjò lóṣù dẹ́dẹ́dẹ́dẹ́ o. Àwa ò mọ bí.